Àwọn tó pa akẹ́kọ̀ọ́ fásitì yìí gbọ́dọ̀ fojú winá òfin, gómìnà Kwara ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrasaq ti kẹ́dùn ikú géńdékùnrin kan, ẹni ọdún 27, Yusuf Mubarak, tó kú lójijì nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, lẹ́yìn tí wọ́n kọ́kọ́ kéde pé ó dàwátì. Ó ní ìròyìn ìbànújẹ́ àti àdánù ńlá gbáà níkú géńdé ọkùnrin náà jẹ́ fún ìjọba àtàwọn aráàlú. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn lọ́fíìsì gómìnà Rafiu Àjàkáyé gbé síta tó tẹ Aláròyé lọ́wọ́ láàárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí ni gómìnà Abdulrahman ti ní ìròyìn ìbànújẹ́ gbáà níkú Mubarak jẹ́ fún ìjọba àtàráàlú, àti pé àdánù ńlá ni kí irú ọ̀dọ́ báyìí kú lójijì lójú àwọn òbí ẹ̀. Àwọn ẹ̀ṣọ́ gbọ́dọ̀ ṣèwádìí jinlẹ̀ lórí ikú tó pa á kí wọ́n sì fi àwọn tó lọ́wọ́ nínú ikú ọmọkùnrin náà jófin, nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan kò gbọ́dọ̀ lọ láì jìyà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ni wọ́n kéde pé Yusuf Mubarak dàwátì nílùú Ìlọrin, ṣùgbọ́n lọ́jọ́ Àbámẹ́ta Sátidé yìí ni wọ́n rí òkú ọmọkùnrin náà ní mọ́ṣúárì ilé ìwòsàn aládàáni kan nílùú Ìlọrin tí í ṣe olúùlú fún ìpínlẹ̀ náà, tí wọ́n sì ti sin nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Abdulrasaq kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí olóògbé, ọ̀rẹ́ àti gbogbo àwọn ọ̀dọ́ lẹ́kùn ìdìbò rẹ̀ nílọrin nípínlẹ̀ Kwara pé wọ́n kú ara fẹ́ra kù. Gómìnà gbàdúrà kí Ọlọ́run tẹ́ olóògbé náà sáfẹ́fẹ́ rere kó sì tu àwọn ẹbí àti aráàlú nínú. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.